Mọ̀ sọ gangan ni. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Nǹkan tí ń tàkọ́ lélẹ́yìí o. Ó kàn fẹ́ lè ṣe camouflage bí àwọn olóṣèlú ẹ̀dìbò fún mi tún lù ṣe ni o. Kò ní ẹ̀ka tẹ́lẹ̀ ó sì ara. Sẹ́ẹ̀rí tí ń tà ó níbi tó gbé sí. Sẹ́ẹ̀rí kò sí tó wà nù páàtì ọmọ èèyàn báyìí. Tọ́ba wa tún fẹ́ tàkọ́tà gbígbẹ́ o. Èyí tó pé tó bá mú jáde báyìí ọmọ ṣẹ̀jẹ̀ sòlòsòlò. Ọ̀ ń ta orí, ọ̀ ń ta abẹ́, ọ̀ ń ta apá bẹ́ẹ̀ ṣe ń wo yìí. Sẹ́ẹ̀rí bó ṣe wọ Panama yìí àti àǹkárá yìí, ó fi ń gbà yín ni o. Ó fi ń gbà yín bí olóṣèlú ni, ó lè ayé àtọ̀run ni. Sẹ́ẹ̀rí bó ṣe wà yìí, bó aṣọ tó ní ọ̀pọ̀ bẹ́ẹ̀ ṣe ń wo yìí, Ferrari ní mọ́tò rẹ̀ tó kéré jù. Bẹ́ẹ̀ tí wá ṣe ń wo yìí, onílé lájà, onílé Lẹ́kí, ó tún kọ́ sí Aso Rock l'Àbújá.
Tẹ́sí, ṣé gbogbo àwọn location tó dáa kan, èmi náà ni mo ní láti location manager?
Dákun, sí rí ọtí.
Sẹ́mi ni mo ní props Ferrari, èmi ni mo ń lo Venza.
Kílò kílò lò tán.
Mo wá ń wọ àǹkárá lórí Panama.
Ó fi ń gbà wọn ni.
Mr. Man.
Ẹ wò sàṣẹ́rí ìjà.
Ẹ má jẹ́ ọ̀sọ̀rọ̀, ẹ má jẹ́ ọ̀sọ̀rọ̀ gọ́dọ̀ pé ẹ má jẹ́ ọ̀sọ̀rọ̀, ẹ bá àárẹ̀ sí ẹ.
Officer.
Ẹ sà, ẹ lè yanjú tí bẹ́lẹ̀ yìí.
Rárá, ẹ wò.
No, ẹ má wọlé, tẹ́ bá dé àgọ́ wa, ẹ máa ṣe.
Ẹ rẹ́ ẹ má múra gan.